السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، واجعل لي وزيرا من أهلي هارون أخي أشدد به أسري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. Akí Ọlọ́run, atọrọkẹ́ tọrọgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ náà má pín lérí ànábì nìkan, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, èdèrè àwọn tábìín tábìín tábìín, èdèrè àwọn àfáà wa tá a jàǹfààní ìmọ̀ lára wọn, bàbá wa Sheikh Adam Abdullahi Ilori radiyallahu ta'ala anhu, bàbá wa Sheikh Kamaluddin al-Adabi zada Allahu rahmatan, bàbá wa Sheikh Yusuf al-Abuhaji zada Allahu rahmatan wa gufranan, bàbá wa àfáà mi, bàbá tó bí mi, Sheikh Suleiman Abdullah, àfáà mi Sheikh Abdul Fattah Yasin, èdè gbogbo àwọn tó ti lọ pátá, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó kù fún wa ní òkè pẹ̀bẹ́ láti Mudirul Markaz, Sheikh Habibullahi Adam Abdullahi Ilori afisahullahu wa ra'ah, èdè gbogbo àwọn àfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Lérí tíra tí àfáà wa Sheikh Labib tó gbé jáde, tíra Àbákẹ́ Kankaran àti Ìyá Aláró, mo fẹ́ kàn mọ́ sí. Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀nà méjì làwọn èèyàn máa fi wo ọ̀rọ̀. Táwọn èèyàn bá sì fẹ́ ṣe dìrásà tọ́pìkì àtẹ̀yàn bá sọ, ọ̀nà méjì ni. Alákọ̀ọ́kọ́, àwọn míì máa ṣe dìrásà tó uslub, mẹ́tọ̀dù lẹ́ni yìí fi ń pìrìsẹ́ǹtì ọ̀rọ̀, bó ní ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Ẹlòmíì ò ní wo kíní ń sọ mọ́, fáwọn kalam, kíní bẹnu tẹ́ ń pàṣẹ ní mẹ́sẹ̀gì, ẹlòmíì ò ní wo mọ́, ètò ọmọ ṣe dìrásà lọ́nà. Kálukú ló ní gbogbo kálukú lọ́lọ́run fún ní làákàyè àti ìròrí àti gbọ́rọ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ náà wà ní kálukú náà ní ọmọ wa ṣe dìrásà rẹ̀ bí ọba ti yé àti bọ́ba ti hàn sí. Àwọn kan ṣe dìrásà tó uslub ńlọbámu, àwọn kan wá fẹ́ ṣe dìrásà tó madmun, kí ni mẹ́sẹ̀gì tí ẹni wọ́n fẹ́ pass, òun gangan ni ntẹ̀mí wa fẹ́ jáde fún àwa tá a fẹ́ràn ìmọ̀, fáwa tá a fẹ́ràn kéwú, fáwa tá a fẹ́ràn ká máa wá nǹkan. Ṣe pé mi sọ pé mi ò ṣe kí ni o, ìṣe dìrásà tó uslub, mẹ́tọ̀dù wo ni àfáwà Làbíbù fi pìrìsẹ́ǹtì ọ̀rọ̀? Àwọn lékéwù kan ló lè tú, àwọn lékéwù kan ò lè tú, mùdírù kan lè tú, mùdírù ṣéwù kan ò lè tú. Àwọn kan ṣe dìrásà eléyìí ń lọ bámú fún wọn tọ́kẹ̀ mi gẹ́gẹ́ bí ojú ọ̀nà táwa wà, ojú ọ̀nà akẹ́dẹ́ ni ọ̀rọ̀ mímọ́ ká sọ̀rọ̀ kí ni bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ yìí, òun lèmi fẹ́ treat. Èyí ò gangan ni ó fa ìsinmi fún ẹni tó bá sọ̀rọ̀. Kò lè mú hatred wá, kò lè mú mámúkù wá, torí pé kò ṣe nẹ́gbù záàtì nẹ́gbù ẹ́ nẹ́gbù mọ̀ọ́dún yìí ló fẹ́ ṣe dìrásà. Tẹ́lẹ̀ táfà ń sọ, tábánikà wo dìrásà tó mọ̀dmọ́n, ntọ́ dáa ni o, ntọ́ fẹ́ kú nílẹ̀ Yorùbá tí èèyàn fẹ́ yè jáde. Tábàlà àwọn Sheikh Ádámù, wọ́n mọ kéwú débi lágbára náà mọ̀ pé áá, eléyìí gbọ́ lágbára púpọ̀, eléyìí mọ kéwú. Challenge ló mú wọn débẹ̀. Ẹ rí i pé challenge làfà gbé jáde pé àwọn tíra kan ń bẹ, ó kó àwọn àlùfáàsù jàsàlà, àwọn vocabularies, àwọn vocabulary words ló kó sínú, tó jẹ́ pé kéèyàn tó mọ̀ wọ́n, àfi kó gbé dictionary kọ̀ọ̀mùs almojam, àgbà kútùbù, àwọn tíra tí máa ṣàlàyé nǹkan, àfi kó gbé síwájú. Abẹ́ ìgbé síwájú lòun náà máa ṣe kí ni o, òun náà máa fi pick ipe àṣì tí jẹ́ báyìí rè, Àsìtúmọ̀ báyìí rè. Irú challenge táfà Làbíbù tú jáde òun, ó yẹ kó máa lọ bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ pé in kana mabniyan ala izhar al-ilmi wal adab, tó bá jẹ́ pé lérí afẹ́ máa sọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ ọ̀tún àwùjọ ṣe, ọ̀rọ̀ pé àwọn ọmọ kéwú ti ń fẹ́ràn owó, ọ̀rọ̀ pé àwọn ọmọ kéwú ti ń fẹ́ràn fàájì nìkan, ohun afẹ́fẹ́ rí wọn yà sí mímọ̀ mọ́, wọn ọ̀rá tíra mọ́tọ́ ẹ pé afẹ́fẹ́ lè ń pè wọ́n ike ẹja máa challenge ara wa, á èyí ń dáa. A rí àwọn láyé jọ̀hún, àwọn kan bẹ rìsálà tó àhàlíyà ń bẹ sẹpẹ a máa mọ rìsálà pé àwọn rọ̀sáìl, àwọn oríṣiríṣi lẹ́tà bó ti máa pín, formal letter ń bẹ, informal letter ń bẹ. Àwọn èyí tó jẹ́ rìsálà àhàlíyà tá a fẹ́ kọ, tí ọmọ fẹ́ kọ sí bàbá rẹ̀, àbí ó fẹ́ kọ sáwọn òbí rẹ̀, àbí ó fẹ́ kọ sí ẹgbẹ́ rẹ̀ tó wà ní skul. Ẹ rí i pé bí àwọn méjì bá jáde yunifásitì, wọ́n bá jáde secondary school, tọkàn wá rà admission sí Sokoto, tọkàn rà admission sí Unilorin, tí wọ́n bá fẹ́ kọ lẹ́tà síra wọn, wọ́n máa fẹ́ proof pé ìwọ ọ̀rẹ́ èmi náà ti mọ nǹkan, já kó àwọn wọ́ọ̀sì tó le tó le ká fi bára sọ̀rọ̀, kó fi mọ̀ pé mi náà ṣeré kò béèrè dé mi mọ̀ wà. Àwọn àlìfáàsù jásálà yẹn, challenge yẹn máa bí ìmọ̀ sára èèyàn. Ó ti wá wà tipẹ́ tí mo fẹ́ torí ẹ̀ ṣe fídíò nù. Tá a bá rí tíra ìyá aláró, tá a sì rí tíra Umu Sibagi tí àfa wíwùn ní, ẹ bá pé àwọn wọ́ọ̀dù tó kó bẹ́ẹ̀, àwọn wọ́ọ̀dù challenges, àwọn àìjásù lọ́gàwì, àwọn lọ́gà tó yẹ pé ẹ sọ̀rọ̀ àti rí tú, torí pé ádàfù tó fẹ́ fi kọ́ ni ádàfù pé wọ́n fẹ́ kọ́ mọ́ pé nǹkan ń bẹ lọ́dọ̀ mi, ìmọ̀ ń bẹ lọ́dọ̀ mi. Ọ̀wá sábùkù kò dìjà rárá láyé àwọn bàbá wa àná. Láàrin Farazdak tí ara mu gbé àwọn tíra kan jáde, wọ́n kó àwọn nìkan jáde nù tíra adab kitabu sẹ́ẹ̀ tá a máa ń lò ní awal tàwùjí. Wọ́n kó challenge tó wáyé láàrin àwọn Farazdak àti Akhtal àti Jarir, àbí wọ́n kó jáde. Kí ló dé tó kọ gbogbo akíní ẹ̀ kalẹ̀? Wọ́n fẹ́ fi máa sọ̀rọ̀ nípa pé ẹ má sùn pẹ̀lú làákàyè. Tẹ́ bá wọ ayé bàbá Mudir al-Markaz àfisọ Allahu wàrà, ẹlòmí ò rí Bukhari, sọ yí Bukhari, ẹlòmí ò rí rí, ẹlòmí ò kárí, ẹlòmí ò gbọ́ rí. Bọ̀tìgbà tí challenge jáde láti bẹ̀ wọn ni àwọn ẹlòmí bẹ̀rẹ̀ sí máa ṣe kíni, wọ́n bùkátà tí máa ṣe kíni, máa kà á. Bàbá Mudiru sílẹ̀ akáyọ̀ pa àwọn èèyàn débi pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbá ṣáàtì pọ̀ ọ̀rọ̀ mọ̀. Ẹ Mudiru tún sọ tuntun o, Mudiru tó mú nǹkan mi jáde o. Kò sí ní tí àádàfù tí bàbá fẹ́ ṣe jáde ń bẹ, wọn ò fẹ́ kí làákà ìwọ dọ́ọ̀lù kó sùn ni. Tábà wá rí irú eléyìí náà lọ́dà fún Àlàbí biduni dirasatil uslub, láì má wo bọ́ọ̀lù àfáà ṣe present ọ̀rọ̀ yẹn, bó wọ́n ṣe gbé kalẹ̀. Tábà ní ká wo eléyìí náà, òun náà yẹ kó náà ṣàǹfààní fáwa talabatul ilm, àwa táwọn amímọ̀ náà ní ṣe pé ẹjá jáde tòótọ́, ẹjá àwọn náà kọ challenge, torí gbà tí wọ́n sọ̀rọ̀ ń pa ìmọ̀ ipò ẹni tó mọ kéwú, tó gbé tafsiri tó pé wá nínú àwọn àfáà dáná, ṣé wàá ní mi ni tafsiri ń bẹ lọ́dọ̀ àwọn àfáà wa lọrin náà, àmẹ́ títọ́ rẹ̀ pé ṣé wàá ní mi ni. Kí ló mú ṣé wàá ní mi ṣe kí ni o kó fi di olórí àwọn àfáà lọrin gbà náà? Ìjáàsù tó ṣe fún ẹni, ó mú tẹ́nìkan mú wá, ó mú wá. Ìgbà tó di ayé Sheikh Tajul Adabi rahimahullahu ta'ala, ẹ̀rí pé tẹ́ bá lọ lè wo adid inshad al-adab, tẹ́ bá lọ lè wo tíra yẹn, ẹ̀rí pé àwọn alfasu jásàlà, àwọn wọ́ọ̀dù tó le tó le tó sọ̀rọ̀ tú, àfikún jìnnà nínú mímọ̀ kó tó wá lè ṣe wàhálà kó tó lè mọ̀ ni challenge ni bàbá yẹn fi kọ́, kò dìjà láyé tiwọn náà. Ìgbà tó di ayé Sheikh Adam Abdullahi Lilori zada Allahu rahmatan wa gufrana, ìpè à asiru tèmi tó rẹ̀, asiru tiwa lè yí. Ṣé Ádámù náà challenge gbogbo àwọn àfà kẹsẹ̀ tíra tí gbogbo aráyé mọ̀ o. Wọ́n ṣé Ádámù kọ tíra ó lé ní 100, èyí ń kọ́ tíra tí ṣé Ádámù kọ òun, àwọn èyí ń nẹ́sẹ̀ jákúdé gbogbo ilẹ̀ Lárúbáwá ni. Orin exactly bí àdídí adid inshad al-adab, exactly bó ti rí wọn.
Ṣé Ádámù náà kọ tiwọn? Àkọ́kọ́ pé kọ́kọ́ rí láyé yìí sì kọ́kọ́ gbọ́ láyé lọ́dọ̀ àfáà mi Sheikh Abdul Fattah Yasin. Challenge, ká challenge ara pé a ní tírà kan lọ́dọ̀ wa, ẹnìkankan ò lè mọ̀ àfi kó délé wa, ogún wa nù ní. Sẹ́rí wọ́ọ̀dù yẹn, ó lè sound somehow pé à tíra tí ò wúlò fẹ́lòmíì, tíra tó ipá ẹlòmíì ọkà kò ní lè sáré sàǹfààní kó gbọ́ yé, ṣé tíra wa nù fáwọn tó bá lọ bẹ̀rù. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe dírásà nẹ́kùnmọ̀ ọdún yẹn gẹ́gẹ́ pé ẹja sọ̀rọ̀ kílẹ̀ ní sọ̀rọ̀ pa rẹ̀ gẹ́gẹ́. Challenge ni pé àwa náà tó lè wá pé àwa náà fẹ́ ní ogún kan, àwa náà fẹ́ ní ogún kan lọ́dọ̀ tiwa. Ṣé Ádámù sáré tọ̀dọ̀ tiwọn náà fún gbogbo ọmọ Markaz? Bẹ́ẹ̀ bí bàbá ṣe Tajul Adabi ṣe sá eré rẹ̀ tí gbogbo àwọn àdàbí àfi ṣe fáàrí, ó wá jẹ́ tíra fáàrí, tíra gidi lónìí. Ṣé Ádámù náà wá sáré rẹ̀? Tíra tí wọ́n kọ ní abda uba ayukuli kéré ṣe bẹ́ẹ̀ mọ́ tíra yẹn àti ń pọ́sì ẹ̀ láti àná. Àkọ́kọ́ jẹ́ tí kọ́kọ́ rí láyé ọ̀dọ̀ àfáà mi Sheikh Abdul Fattah Yasin ni. Bá abda uba ayukuli àbí àtìrójú òbútìbùlí bẹ́ẹ̀rẹ́kì bẹ́ẹ̀dàkì bàdàt báàrí àtún bàrìbàràlí. Ẹ̀yin náà wo àwọn àlùfáàsù yẹn, àwọn wọ́ọ̀dù tó lé tó lé tó lé, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá déwájú ẹni tó kọ́ kẹ́hìndé bẹ̀rẹ̀ pé kí ni tó gbà lérò, wàláhì ẹ̀ ní mọ̀túmọ̀ rẹ̀. Ṣé ara mu àwọn náà fi challenge gbogbo ògbà wọn nílẹ̀ Yorùbá, òun náà di wàhálà. Nígbà tó yá, ó di ayé táìmù wà yìí, àfáwọn àgbà Sheikh Abdul Latif Al-Kabari, ìmọ̀nú o, ìmọ̀ bá bá ìmọ̀ tábà láwọn kọ àwọn tíra kútùbù dahalis, àwọn tíra tó le tó le, tíra tó sọ̀rọ̀ tú, ọ̀dọ̀ Sheikh Abdul Latif lẹ́ẹ̀tì máa bá ọ̀dọ̀ wọn ní a ti gbọ́. Àáfàá mi kẹsẹ̀ lẹ́sìn lọ́dọ̀ wọn, Sheikh Hasan Cisse, brọ́dà mi ní àáfàá mi ní tó wọn ní wọn ọ̀dọ̀ wọn láti gbọ́. Táfà wọn bá ń túmọ̀ kọ́ mọ̀ tó máa ń tu fáwọn gan, wọ́n máa sọ pé Sheikh Abdul Latif ìmọ̀ kábàrà, wọ́n máa sọ pé mọ̀kọ́mọ̀ èsì tíra tó lè kí ní gbẹnu mọ̀kọ́mọ̀ kò lè tó fà wá kí sáta tí sára mọ̀ kójọ òun níbi tí wọ́n yẹ̀yẹ́ mọ̀kọ́mọ̀ dé pé tíra tó máa sẹ́ńpẹ́ àwọn kéèké máa mọ̀ ọmọ ní fàwákì sáta mọ̀kọ́mọ̀ ò lè tó. Àfáà yẹn náà challenge gbogbo mọ́àsì àwọn àfáà tó bá wọn lò gbà wọn, wọ́n kọ tiwọn náà. Wọ́n gbọ́ lẹ́nu àfáà mi Sheikh Abdul Fattah Yasin, àmọ́ ìrí èsì kí ni o, ìrí yọmọ bẹnu tùrọ̀ sọ̀dọ̀ wọn bẹ́ẹ̀. Àmọ́ kí ló mú àfáà mi náà tó sọ? Àfáà mi Sheikh Abdul Fattah Yasin náà wá gbìyànjú níjọ́ tí wọ́n rọ̀ lé kí àfáà wa àgbà ní Sheikh Abdullahi Salati níbi mọ́lìdì wọn. Ó tẹ bá rí àlùfáàsù tí àfáà mi kó jọ síbẹ̀, nínú tùrọ̀sù wa náà padà gbé jáde. Tẹ bá rí àwọn àlùfáàsù tí àfáà mi kó jọ síbẹ̀, wọ́n mọ̀ pé Sheikh Abdullahi Salati tó wáyìí, ọ̀pọ̀ mọ̀rìkàsí ọ̀pọ̀ ńbẹ, ọ̀pọ̀ àdàbíyà ọ̀pọ̀ ńbẹ, ọ̀pọ̀ àwọn kàdíríyà ọ̀pọ̀ ńbẹ, ọ̀pọ̀ àwọn oṣùfẹ́ pọ̀. Àfáà mi wà lórí kó àwọn wọ́ọ̀d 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 tó lé, tó yẹ pé bẹ́ẹ̀ bá dọ̀rọ̀ ṣe àbàtà yẹn sí pé kí ni ìtumọ̀ eléyìí, kí lẹ gbà lérò pẹ̀lú eléyìí, àfi kẹ́ ẹ jòkó kẹ́ ẹ ṣe wàhálà kẹ́ ẹ tó lè rí ìwọ̀nba díẹ̀ túmẹ̀. Tí àfa Làbíbù bá ní tíra yìí o, challenge ni, kò sí ẹni tó lè tu àfọ̀dọ̀ wa, kò sí túmọ̀ kankan, kò ní kò kọ́lá, kò níjà kankan nú, kò sí sábùkù kankan bẹ́ẹ̀, kò sí tá a lè fà á ń bẹ́ẹ̀ tó ju pé fún àwa tòní náà à ń jẹ́ oyè yín ni pé ṣé àwọn àdàbíyà náà ti ní, wọ́n ní àdídí, àwọn ṣéka Ádámù náà ní, wọ́n ní fún mọ̀rìkàsí. Tí wọ́n ọmọ mọ̀rìkàsí náà bá lọ fẹ́ jáde bẹ́ẹ̀ púfù ẹ̀, á kẹ́ mọ́ sọ fáfà ní pé mẹ́tọ̀dù yìí ẹ̀ bá sì mọ́ wá change ẹ̀, torí òní kọ́, torí ọ̀la ni. Mẹ́tọ̀dù yìí ẹ̀ bá change ẹ̀, torí òní kọ́, torí ọ̀la ni. Àmọ́ ẹ bá jẹun wọ bíbẹ̀ wọn. Ṣé wàá rí àwọn ọ̀rọ̀ challenge yẹn tilẹ̀ Yorùbá nù, ó ti wá wà tipẹ́. Ọba kan bẹ ní Asru Abasi, Abu Ja'far al-Mansur. Ó ọba tọ́lọ̀ fún ní zakat lákàyè ẹ̀ pọ̀ púpọ̀, ọgbọ́n kan rí lẹ́ẹ̀mejì, ó ní àgbákò kúwọ́tù zákìrà, mẹ́mórì tó ní agbá, mẹ́mórì tó ní agbá kọ́gbọ̀n kẹ́lẹ̀ kan náà yóò sì mọ̀mọ́. Ọ wá ní owó.
Asiru Abasi sì ní asiru tí ọjà asiru tatọ́wọ̀, ìmọ̀ dàgbàsókè nípa adab, adab dàgbàsókè. Wọ́n rọ́ fi print àwọn ọ̀rọ̀ ẹ̀ka, translate àwọn ọ̀rọ̀ ìlú míì, àwọn làákà ìlú míì. Bẹ́ẹ̀ náà ti alẹ́ lágbára ká sọ́ọ́dí tíra wọ́n rí ní asiru Abasi. Òun náà wọ́n fẹ́ máa support, àmọ́ làákà yìí ń dààmú rẹ̀ bẹ́ẹ̀ káwọn èèyàn fẹ́ máa rí lérètè, yóò máa wá invite àwọn olórin wọn kọ́ mọ́ wá kọ́ lọ́dọ̀ òun. Àmọ́ tó bá kọrin, tó bá kọrin mẹ́ta lọ bá kọ, ìfọ̀ ní three gold. Tó bá jẹ́ pé mẹ́rin lọ bá kọ, tó bá yẹ lè gbìyànjú kọ 100, bọ́ ọ bá ti kọrin sínú lówó rẹ̀ ó sì pọ̀ sí. Yóò wá ní àmọ́ májẹ̀mú ni pé gbogbo ń tó fẹ́ sọ ń pátá, gbogbo ń tó fẹ́ sọ ní pátá, jọjẹ tí ìgbọ́ rí o. Jọ́sẹ̀ kí ni o? Jọjẹ tí ìgbọ́ rí. Àwọn tó wọ́n wá dájú, wọ́n wá ṣàìsùn, wọ́n wá ṣe wàhálà, wọ́n wá farabalẹ̀ rọ àgbá, wọ́n á rọ orin tó dá wá. Ọba wa ní ka orin òní fún mi, àmọ́ láì kọ̀ọ̀kan ọ̀kan owó ní bóyá promise pé láì kọ̀ọ̀kan ọ̀kan wá 1,000. Tí ẹ bẹ kọrin 100, yóò gba 100,000. 100,000 gbà náà góòdì ni, kì í sowó kékeré. Ẹ kọ́lé ń bẹ́ẹ̀, ra mọ́tò ń bẹ́ẹ̀. Kálukú ó sì trọ́ọ̀sì pé àṣẹ ọba ni ó lówó rẹ̀, ọkà ó sò. Tọ́ba wa tí kálukú bá wa ka orin ni, ẹ tọ́ba kọ 50 wá, yára ní orin rẹ̀ mo ti gbọ́ rí, ìwọ kò ní tọwọ́ àsùkà orin mi mi ń ba náà ti afukari inú làákà yìí mo mọ̀ ti rọ̀, èmi mo mọ̀ gbé wá. Ọba wa ní ìwọ orin gbé wá, orin tí mo ti gbọ́ rí, tí mo ti kà rí. Sàpẹ́ ni ó ti kà á, sàpẹ́ ni ó ti kà á. Ọba sì ní ẹ̀kan náà ní ọgbọ́ ọ̀rọ̀. Ọba wa ka gbogbo ẹ̀ fún pátá. Yáa ni ọba náà tí wọ́n ní ọmọ ọ̀dọ̀ kan lọ́kùnrin àti lóbìnrin. Ọmọ ọ̀dọ̀ kan ọkùnrin yìí lákàyè tiẹ̀ nígbà àfẹ́gbọ́n kan lẹ́ẹ̀mejì, òun náà mọ̀. Ọmọ ọ̀dọ̀ obìnrin ẹlẹ́ẹ̀kẹta àfẹ́gbọ́n kan lẹ́ẹ̀mẹ́ta. Sẹ́ǹpé ẹni tọ̀hún tó lórí ti kà á, ọba wa ó ti kà á ẹ̀kan tó kà ń làákàyè ọba ti gbé, ọba wa kà á. Sẹ́ǹpé ọba ti kà á lẹ́ẹ̀kejì, ó ti dẹ̀ méjì. Ọmọ ọ̀dọ̀ ọkùnrin ẹ̀ẹ̀mejì tó ń bá ti gbọ́ nǹkan yọmọ, òun náà kà á. Sẹ́ǹpé ọmọbìnrin tá a sọ pé ọmọ ọ̀dọ́ náà tó ń bẹ ń bẹ, òun náà tó kà á lẹ́lẹ̀kẹta, òun ti gbọ́ lẹ́ẹ̀mẹ́ta, yóò kà. Ọba wa sọ pé kọ́lẹ̀ mi nìkan kí mo mọ̀, ọmọ mi yìí náà mọ̀, ọmọ mi náà mọ̀. Kálukú yìí wọ́n máa ṣòfò, kálukú yìí sábà rí owó mú dé. Ọbẹ̀ fún wọn kankan díù tó pé wọ́n ti gbá wọn, ọba ti ó ti gbá wọn pẹ̀lú làákàyè. Ẹnìkan wà wò pé tọ́ba wa rí bẹ́ẹ̀, tọ́ba wa rí bẹ́ẹ̀, àlásùn yìí ó ní tọ́ba rí bẹ́ẹ̀, ìwà lọ́lẹ́ kóru àwọn wọ́ọ̀dù tó lé tó lé, àwọn vocabulary words, àwọn alifáàsù jásàlà, ìwà kó sínú orin tèmi tó yẹ pé kò sí bó ti kọ́ lóun nílàkà ètò. Àáfàá yẹn ọwọ́ àlọ́lẹ̀ kọ orin wọ́n pè ní sọ́ọ̀tù sọ̀fìrì bùlìbùlì, sọ́ọ̀tù sọ̀fìrì bùlìbùlì. Gbogbo àánà tí máa gbọ́ orin òní síwájú. Orin yẹn ó ṣòro púpọ̀ fọba láti mọ̀. Orin tó máa sábà bẹ̀rẹ̀ pẹ̀lú sọ́ọ̀tù sọ̀fìrì bùlìbùlì ayyajakọ́lì sẹ́mìlì alimá wà záhàrù máa zahari láàsìl mọ́kọ́lì wa anta ya sayyida li wa sayyidi wa mawla li fakam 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 kam tayammani muzayyinu aqaiqali. Àwọn wọ́ọ̀dù tó le tó le. Ọba ní kí ló wí? Ọkà orin. Ọba ní a tó kà. Ọba tí ẹ gbọ́ kẹlẹ̀ méjì, ọba tó gbọ́rẹ̀ kejì, ọba orí wí a owó lọ́fẹ́ lọ yìí, orí yìí pọ̀. Ọba tó ní tó kà, wàláyé ọkùnrin tó tó kà, ọba orí wí. Ọba ní a ẹ̀yin ọmọ mi. Ọba kọ́kọ́ wo ọkùnrin àkọ́kọ́, ọsà àti gbọ́ lẹ́ẹ̀mẹ́ta. Ó ní bàbá yìí mọ́ o. Tọ́nà ọmọbìnrin náà ó ti gbọ́ lẹ́ẹ̀mẹ́rin, ó ní ìmọ̀ o. Kí la fẹ́ ṣe ń bẹ́? Kí ló fi gẹ́ẹ̀tì ọba? Kí ló dé tó fi rówó gbà tó fi à ń tọ́ bá wá rí bẹ́ẹ̀? Ọba ẹsẹ̀ tọ́, ọba mùsùlùmí ní ẹsẹ̀ tọ́ ń gbogbo àwọn èèyàn tó ti wá síwájú tó ń kọrin wá kẹ fáwọn náà lówó wọn, àbò sínú kẹwàá lẹ̀ ha. Kí ló dé tó fi gẹ́ẹ̀tì ọba? Àwọn wọ́ọ̀dù tó kó síbẹ̀ ni. Ó ti wá pẹ́ tí challenge ti máa wáyé bẹ́ẹ̀. Ó ti wá pẹ́ tí challenge ti máa ṣe kíni o, títí máa wáyé bẹ́ẹ̀.
Ẹnìkan nínú tàtí ọ̀pamọ́, ó ní ó fẹ́ ṣe fàárí fìhálà ti gòrò ìgbà tí fàáyì ìtẹ̀jẹ́ gbé pẹ̀lú tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ nù mọ̀. Ọ wá ní wà ń nì èmi wà ń kúntà àkhírà zamani, kọ́dà báyẹ pé mo bá pẹ́ dé, àti ráwọn àfa àgbà síwájú, àti ráwọn onímọ̀ síwájú, àti ráwọn tó kéwú síwájú, tó ti bẹ́ẹ̀ làátì bima lam yastati'u al-awailu. Ó ní làátì máa mú wá bima lam tastati'u al-awailu, máa mú tánì kò mú wá síwájú. Gbogbo àwọn tẹ pè láàfà àgbà yẹn, gbogbo àwọn tẹ pè lóní mímọ̀ yẹn, ìtún òsèré máa ṣe. Ọlọ́run nìkan ló lè challenge yẹn téèyàn lè rí mú wá. Ẹ gbọ́ tọmọ kọ́wé ni ó ní bàbá Ọlọ́run ní balẹ̀ akáyé ń jẹ́ níta wíwùn ní ipe ẹ̀mú tẹ́nì kò mú wá rí o. Àwọn àna wọ́n wá gbìyànjú, wọn kó alif bá tá a sáàjọ fi pé 28, ẹ bá wa fìkan kókó pé 29, àbí wọ́n gbìyànjú wọn kọ́ dé 29, ẹ̀yin ẹ bá wa gbìyànjú kó pé 30, kò rárá fi kàn mú wa. Ọlọ́run nìkan ló lè challenge yẹn. Ẹ̀gbọ́n tí kò wá sọ pé wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina, tẹ́ ẹ bá ń dá òtún tá a gbé kalẹ̀ fún ànábì yìí o, fa'atu bi suratin min misli, ọ̀dà súrà kan mu wa, wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin. Ọlọ́run nìkan ló lè challenge yẹn, Ọlọ́run nìkan ló lè challenge yẹn tí ò ní rí mú wa. Ẹ gbọ́ pa nìkan á ní ẹ lè rí mú wa, fa in lam taf'alu walan, fa in lam taf'alu, bẹ́ẹ̀ bá wá rí ṣe, walan taf'alu, ẹ̀ ṣe lè rí ṣe. Irú tábàlà bíbu mú ẹ kò yẹ ọlá method àti fáhárù tó wá àti hamasa tó wá ni ló jẹ́ kárìkọ̀ ọ̀pọ̀ àwọn èèyàn ṣe dìrásà tó lùsùlù ká kéèyàn máa sọ̀rọ̀ báyìí. If not, àbá ní tó dáa ní pé a ní ogún kan lọ́dọ̀ tiwa náà. Ìsọ pé a ní ogún kan lọ́dọ̀ tiwa náà tẹ́nìkan ò lè tú yẹn ní mú ọmọ Markaz mi náà ṣe gbìyànjú àti lè gbé orin ṣé Ádámù jáde pé ṣé Ádámù náà wá ní orin tí ẹnìkan náà lè tútọ́ jogún ọmọ Markaz. Gbogbo nǹkan ṣé Ádámù ti fèsì kalẹ̀. Èyí tó wà wúlò fáwọn àtìsẹ́ ni pé wọ́n wá pé jẹ́mi náà gbìyànjú, jẹ́mi náà wá kan tí àwọn ọmọ tèmi náà fi ṣe fáàrí pé àwọn àlẹ́ ní ogún kan lé wa o, tẹ́nì kò lè ṣe gẹ́gẹ́ bí ọlọ́run tí káfàlà bíbú náà ṣe fáàrí ẹ̀kọ́ yẹ kó dìjà mẹ́tọ̀dù ni kò ṣe tó. Àmọ́ wọ́n fẹ́ ká ṣàlàyé fún wa lójú ọ̀nà akẹ́dẹ́ta wa gbogbo àwọn tíra yìí, gbogbo àwọn tíra challenge táwọn máa kó sí òní. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn ní ulama olùbálàgà wọ́n ti pa àwọn tíra yẹn kú pé wọn ò wúlò. Gbogbo àwọn orin tó yẹ pé ẹnìkan ò ní lè rí tú àfi ẹni tó ní gangan, wọ́n máa sọ fún wa pé Alukurani nìkan ní gbogbo challenge tíra láyé ní ò sí àbùkù kankan mẹ́. Gbogbo yòókù ẹ mọ̀ bá wọn yóò fasahatil kalam, àwọn aláìfitá sọ pé sẹ́ni yìí sọ̀rọ̀, ṣé ń communicate, ṣé tíra lọ́kọ, ṣé tíra gidi ni àtìrà eléyìí àfikẹ́ gbé pamọ́ sílé, eléyìí ò ṣe tẹ̀ jáde, eléyìí ò ṣe máa gbé jáde. Àwọn tíra eléyìí ṣe tíra ẹ̀sìn kọ̀kọ́kọ́ wúlò fẹ́ sìn. Ẹ̀ẹ̀kejì, àwọn wọ́ọ̀dù bẹ̀ aráyọ̀ wa sọ pé kí náà fẹ́ fi gbogbo àwọn eléyìí ṣe ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ kí lè sọ tẹ́yìn ò lè gbọ́ yé mubashara, wọ́n sọ pé ẹni wọ́n ṣe fàṣí. Ọ̀tọ̀ ní fàṣí, ọ̀tọ̀ ní balig. Balig ju fàṣí lọ. Fọ̀sọ́ àní pé kéèyàn mọ́ kọ́ sọ lárúbáwá kọ́ bá wa kọ́ mẹ́sẹ̀gì tó fẹ́ pàṣẹ bá a rójú tí àbẹ́ máa rójú tí ẹ, àmọ́ sẹ́yìn sáà mọ wọ́ọ̀dù tí ń lò ẹ̀rí pé ń rí lò ní mínáyàtọ̀ qawaid an-nahwiyya aw sarfiyya aw tarkib al-jumal, sẹ́sà ń rí lò. Wọ́n kàn sọ pé àwọn eléyìí babugari àwọn ẹ̀yà ń sọ̀rọ̀ tòótọ́, wọ́ọ̀dù rẹ̀ sì kílíà, àmọ́ mẹ́sẹ̀gì tó fẹ́ pàdé àrójútu ẹ̀ babuga. Àwọn tán kan máa sọ̀rọ̀ tẹ̀léra wọn bíi kan sàmọ́ pé mo gbọ́ lára àdá ẹ̀ bàdà ọ̀sùnbíláì ní àná yẹ kẹ́kẹ́ ẹ̀ kí ni mẹ́sẹ̀gì ọ̀rọ̀ rẹ lábàárò ò lé tòótọ́, à ń gbọ́ lábàárò, àmọ́ kí ni mẹ́sẹ̀gì rẹ onífàsọ́hà ni òní bàlágà. Ẹ wá rí pé gbogbo àti àwọn yẹn sábà ṣe dìrásà rẹ̀ lákẹ́dẹ́, bó bá ṣe ti gbé wá pé ní ogún ìmáàmù wa rèé àbí ogún àáfàá wa rèé, mo fẹ́ ṣe dìrásà, mo fẹ́ fi gba Mo fẹ́ fi parí licence ni, àbí mo fẹ́ fi gba magisteri ni, àbí mo fẹ́ fi ní doctoral ni. Wọ́n kọ́ sọ fún pé tí àyè kí ló wúlò fún wọ́ọ̀dù yìí ṣòro. Ẹ̀kejì nígbà àwọn júmọ̀lù yóò correct bí ẹ ti gbàgbé àárín àwọn muyubu fasahatil kalam min tanafuril kalimat. Àwọn tanafuril kalimat ní ká máa lọ kíni o, jámù kalimat jazala, jámù kalimat zakila, kẹ́ẹ̀kọ́ àwọn wọ́ọ̀dù tó lé kalẹ̀ wá. Èyí kọ́nu lẹ́ni pé ẹ fẹ́ fi ṣe fáàrí. Àwọn ọmọ gbé lọ yunifásitì láti ṣe dìrásà rẹ̀, wọ́n fi lè gba masters ni, master ni, àbí wọ́n fi gba MA, àbí wọ́n fi ṣe doctoral. Wọ́n kàn rubbish ẹ̀ nípa àwọn wọ́ọ̀dù yóò nítumọ̀. Ẹ̀ tí gẹ̀ẹ́tì kò nítumọ̀ ìtọ́kàn wínú. Àǹfààní tí ń bẹ́ẹ̀ mẹ́rin kékeré inú gbìyànjú kẹ wá bò lẹ sí fẹ́ wá lóga, bó lẹ́yìn náà sí fẹ́ mọ nǹkan, bó lẹ sí fẹ́ wọ́n bá gbèrú challenge wọn bá ń bá fàlà bíbi ti gbé wa wọn, ibẹ̀ ni wọ́n rò tí wọ́n múra pé yes, ah, wọ́n challenge wọn, ẹjẹ́ àwọn náà wá káwọn náà kọ̀ọ̀kan báwọn, ẹjẹ́ àwọn náà ní nǹkan báwọn, ẹjẹ́ àwọn náà sì kọ̀ọ̀kan bọ̀rọ̀ ṣé kí ni o kọ̀bọ̀rọ̀ pọ́nù tùrọ̀sì ó gbé kalẹ̀ ni, torí pé àwọn ọmọ rẹ̀ ò ní rí iṣẹ́ dìrásà, wọ́n rọ̀ bíṣẹ̀ ní ojú ọ̀nà àkẹ́dẹ́. Ẹ ti gẹ̀ẹ́tì tíra tí ò lè kọjá nu agbolé, tí ò lè kọjá nu ilé, àbí tí ò lè tẹ́ sáré táyọ̀ tó sì pè ní tíra gangan. Níjọ́ táwọn ń kọ́ àrùdù kan nínú tíra kan tó ń pa náà lè alàrú káfí kọ́ ni àbí kí ni anáwòlì káfí ni àbí kò láti kọ́, wọ́n ní èdè tó ọbẹ̀ tí lè sọ àbí lókà kan tó bá ti kọ́ tí lábà ọba ti gbọ́ direct, kì í ṣe àrọ̀bíyà tó ti bá ní ó gba àlùfáàsùn yẹn. Wọ́n nínú àwọn yóò fasahatil kalam yóò máa ní àtàkìdù ma'nawi, àtàkìdù nafsi má àtàkìdù ma'nawi. Àwọn túmọ̀ rẹ̀ ní lójútu ẹ̀ pé nínú àwọn jámù kẹlímàtì sẹ̀kídà òní ẹ̀hún nìkan tó kọ pé wà kọ́bùrù harbi bí makani kọfúrí wàlẹ́sà kúrúbà kọ́bùrù harbi kọ́bùrún wàlẹ́sà kọ́bùrù kúrúbà harbi kọ́bùrún. Ọ̀gbọ́n gbọ́dọ̀ kàn bẹ́ ọ̀gbọ́n ẹ mọ ọba tí ma sọ akéwì bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ exactly bí ti ma rí nù tó ti yé bá ní ọ̀dà kó gbé challenge wa o, làákàyò fi ni máa sùn gẹ́gẹ́ bí àfa àlàbíbù ti gbé wa o. Àmọ́ bí àdídì ti sọ̀rọ̀ tó pé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àdàbíyà kẹ́tọ́ lè mọ́ tú ọ̀nà jìn torí àwọn wọ́ọ̀dù tí ń bẹ́ẹ̀ mẹ́. Gẹ́gẹ́ náà ni ti ṣíkà Ádámù àbùdáwù rẹ̀ àbúdáwù bá yẹ kó àbíhun àtìríjù òbútùlí ó sọ̀rọ̀ àfikẹ́ dọ́dọ̀ àwọn tó hàn náà tó ní ogun wọn gẹ́gẹ́ bí ti àfàlàbíbù tí ń jásí pé kálukú ló lógún tọ́lọ̀ ṣe fún kálukú. Ọlọ́mọ ba àdàbíyà jẹ́, ọlọ́mọ ba màrìkàsíyà jẹ́, ọlọ́mọ ba zùmúrà gan jẹ́, ọlọ́mọ ba zùmúrà jẹ́. Tó tiẹ̀ bá ní ẹ márkàsì wa ní jáde pẹ̀lú orin tíṣẹ́ Ádámù kọ yẹn kọ́ wa fi tàtọ́ wáyà ipò orin kan bẹ táfà wa kọ àwọn àfáà tí yìí mi ò ní ẹni ń bá àwùjọ jẹ́ nǹkan tún ṣe. Gẹ́gẹ́ náà ní ká àdàbíyà kọ́ jáde, àfáà wa ní orin kan màrìkàsíyà àfáà yìí ò ní àbùkù ni. Gẹ́gẹ́ náà kí zùmúrà kan àwọn náà ní orin kan ipa màrìkàsíyà kan ò ka, ipa àdàbíyà kan ò ka, àwùjọ ọmọ tó bàjẹ́. Àwọn ọmọ náà wá jáde pé màrìkàsí náà wá nìkan táàfà tí náà ò lè tú àbí tí ẹ̀yin náà ò lè tú ní ọlọ́dọ̀ yín, gbogbo kí ni wọ́n mọ̀ wá dàrú lọ. Láti sọ pé èèyàn máa ṣe dìrásà tó bí à environment tó bá wà, èèyàn bá ọ̀rọ̀ bá a mú nínú wà, nínú sọ̀rọ̀, nínú ṣesí, nínú gbogbo nǹkan. Torí àwọn lábọ́ sọ fún wọn pé nítorí bá ti kọ́ tó ti ní tàkìdùn máànáwì, àwọn túmọ̀ jágajága tó yẹ pé èèyàn ò lè ká direct. Bí ẹ bá ṣe àwọn òfin kọ̀ọ̀kan ọ̀kan tí ń bá wá náà Kùránì, bí Kùránì bá ti ń sọ̀kalẹ̀ direct náà làwọn lábọ́ ọmọ gbọ́ yé. Àwọn tó wà tí ọ̀dà tí àwọn kèfèrí lásán tí wọ́n ń lọ lè afẹ́ dójútà nẹ́bì tó ń lọ lè gbálẹ̀ kọ́ nẹ́bì gbàgbà. Ọlọ́run Kùránì ní innal lazina yunadunaka min wara'i hujurati aktharuhum la ya'qilun. Tí àyà ń sọ pé kíní kan wàlẹ́ kíní kan wàlẹ́ annahum sabaru hatta takhruja ilayhim lakana khayran lahum. Bí wọ́n ti bá nẹ́bì ti ń kà á, wọ́n sì ń gbọ́ yé. Bí ànẹ́bì bá ti ń bá Kùránì nìkan, Kùránì ní fàṣọ àpúpọ̀ tó ti bá ní ọwọ́ pọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ gbogbo àǹkéní òun ni èèyàn bọ̀rọ̀ máa tàtọ́ fúlù ọ̀bọ̀rọ̀ máa gbé yẹn o, tàtọ́ fúlù ọ̀bọ̀rọ̀ máa gbé yẹn lérí gbogbo nǹkan. Ìmọ̀ pọ̀ odò máa pọ̀ kò tún ṣe fi ṣe fáàrí. Àmọ́ ntọ́ dájú mo fẹ́ ṣe níwàsíyà ni pé ọ̀dà tí wọ́n bá gbé challenge wá, kẹ́ má fojú àbùkù àbí bínú kan wò. Ẹ̀yin náà gbìyànjú pé ẹrù challenge àwọn náà fẹ́ ní lọ́wọ́. Àwọn bàbá náà ò dìjà láyé ṣe kẹ Tajul Adab, wọ́n challenge gbogbo àwọn afágbà náà kò dìjà.
Ó wáyé láyé Sheikh Adam náà, wọ́n challenge gbogbo àfàgbà náà, kò dìjà. Láyé bàbá Abdulateef Kábàrí náà, kò dìjà. Irú eléyìí náà kò yẹ kó ṣe kí ni, kó dìjà. Wọ́n náà sáré, mo fẹ́ wá nǹkan tí èmi náà kọ̀ tó mọ̀ sọ pé yes, èmi náà kọ nǹkan. Ọkàn jẹ́ pé kò bọ̀rọ̀ pọ̀. Tó bá fẹ́ kí wọ́n rí iṣẹ́ rẹ, kí wọ́n rí ṣe ní ọ̀nà akẹ́dẹ́, kí wọ́n ṣe dìrásà lákẹ́dẹ́ ni, torí ọ̀rọ̀ bí ṣe ẹni. Wọ́n lè kọ́kọ́ wo pépà rẹ̀, kí wọ́n wò pé kú dànù number one, àbí wọ́n wò pé àwọn aláfi wo lélẹ́yìí, àwọn tẹ̀rkíbù yóò ṣe, àwọn tẹ̀rkíbù yóò ṣe, mukhalafatu tẹ̀rkíb, mukhalafatu tẹ̀rkíb. Àwọn wọ́ọ̀dù gbọ́dọ̀ ṣe pé àwọn alábàá ìwọ gbogbo ẹsẹ̀lẹ̀ yìí báyìí mu èyí ọ̀tà láàmú pẹ̀lú èyí. Níbo ni wọ́n ti tàwọn afẹ́kọ̀, níbo wọ́n ti tà náà sábà, wọ́n kọ́kọ́ ṣe dìrásà rẹ̀ ná. Ṣẹ́gẹ́tì bá wọn nì tí ń já sí pé gbogbo àwọn nǹkan yẹn, ilé náà láti lè fi ṣe wá, kìí ṣe alẹ́ fi ṣe fàárí ní global. Ẹ̀rí pé kò sọ ọmọ mọ́ríkàsì kẹ́tí ọ̀jáde ẹnu kọ́ ọmọ mọ́ríkàsì ọba ṣe fàárí tíra àmọ̀dàkọ̀ sàkọ́fà tó dáàyà, àmọ̀dàkọ̀ Islam fi Nàìjíríà, àmọ̀dàkọ̀ Misbah Dirasat Arabiya. Wọ́n máa sọ pé àwọn tíra ṣé Ádámù, àmọ́ orin tí ṣé Ádámù kọ, ẹ̀rí pé ọmọ mọ́ríkàsì sábà gbé jáde torí pé tiwọn rẹ̀ lé alifásù jásálà ni. Àwọn náà fi challenge àwọn àfàgbà náà ni. Ó lé, ó lé, ó lé púpọ̀. Gẹ́gẹ́ náà ni ti àdídí náà, òun náà lé. Ṣé Ádámù ṣe kọ́ sínú tíra wọn pé àwọn náà fi challenge àti fi follow àgbàkà bàbá wa Sheikh Tajul Adabi. Ṣé ti yé bá ń nì àwọn ogun lẹ́ni táyì pé bàbá gbé àdídí, bàbá gbé àdídí, bàbá gbé bíjà àti dáa tó bó ti lágbàrúkà tó lágbára gan sọ̀rọ̀ àti rí tú níbi àwọn wọ́ọ̀dù, torí bàbá kọ́ pé yẹ́sì, ẹ mọ̀ pé ìmọ̀ yìí wà. Gẹ́gẹ́ náà ni ti ṣe Ádámù náà yóò sọ̀rọ̀ fún alábàá ti tú bá yẹ́sì, ìmọ̀ yìí wà. Gẹ́gẹ́ náà ni àbákẹ́ kankan tí a bá dàpọ̀ àti mùsùlùmí yẹn, wọ́n ò pé à tíra yìí ṣe kí ni o, ó sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ tú àwọn alábàá náà sì wàhálà. Ṣe wá rí bó tí wọ́n lọ́rọ̀ alábàá bẹ́ẹ̀ náà ni wọ́n wà lọ́rọ̀ akẹ́rẹ́ wọn kàn tí ọ̀rọ̀ wọn náà láti tú. Ẹni tó fẹ́ ṣe ìṣúra tí ó sùn bàbá ìṣiṣẹ́ yẹn, òun gan ọbọ̀ kọ́kọ́ gbọ́n tó gbé wáyé. Tí ọba ti gbọ́ yé, yóò rọ́bìṣì ẹ̀. Ìwọ tó wá gbọ́ yé náà, ibẹ̀ tó ọba ti wá gbọ́ yé, bí ọba tí wọ́n sàlẹ̀, wọ́n máa sọ pé ìwọ náà ọ̀nà akẹ́dẹ́ lọ wà, masters ló ń ṣe lọ́wọ́, doctoral ló ń ṣe lọ́wọ́, tíra yìí àní ọ̀dà o, àwọn ẹni Ọlọ́run ló sì kọ́ o, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn ṣe wọ́ọ̀dù ọ̀nà akẹ́dẹ́ lóga làwọn tìtì. Àwọn ọ̀sọ̀rọ̀ pa ìmánì o, àsọ̀rọ̀ pa àkídà o, àsọ̀rọ̀ pa tẹ̀sùbá o, àsọ̀rọ̀ pa wìláyà o, àsọ̀rọ̀ pa kàrámọ̀ o, afẹ́sọ̀rọ̀ pa lóga làwọn afẹ́ tìtì yà yìí. Ṣé lè yí báyìí mu? Kí ló fẹ́ sọ ní ìjà fẹ́lẹ́ yìí? Tó ọbẹ̀ tí lè rí wí ọdún 8, 9, 10, ọ̀n bẹ lẹ́nu sẹ́nu o. Ẹ tí ọba aṣọ tọ́ fún ọ, yóò tètè sọ fún da eléyìí nù, lọ lè mú nǹkan mi wá. Tó nǹkan àwọn tí àwọn èsì tó lè fi brag, èèyàn ò lè fi ṣe fàárí ní global. Àwọn orin yẹn, gbogbo àwọn orin kì í ṣe tá a lè fi ṣe kíni o, tá a lè fi ṣe fàárí ní global. Àwọn ogun lé, ogun lé, àwọn fàárí nǹkan lé, àwọn àkójọpọ̀ wọ́ọ̀dù lé ṣẹgẹ́ ti bá wọn ni náà lérí eléyìí kò jù bá ń lọ. Ẹ dákun tó rọlọ́run, tá a bá ti rí nǹkan kan àtúnṣe ni ká máa ṣe láàrin ara wa, ká farabalẹ̀, káwùjọ má bàjẹ́, káwùjọ má ṣe kíni. Ẹ̀kejì pé Ọlọ́run ọ̀dà bákan náà. Ẹ̀yin tẹ́ ń tọ́ yàgbẹ́, nǹkan bá yàgbẹ́ bí ọ̀nà bá tún wọn fẹ́ fifth of four, ẹ̀gbẹ́ ń pọn ẹ̀gbẹ́ kò ní mọ́. Ẹ má ṣe dìrásà tó lè sùúrù lérí ẹ̀, ẹ ṣe dìrásà tó lè mọ̀dùmọ̀. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ogún yìí, ogún yìí á fìlà àkíkọ̀ ogún ni. Kọ́dà ẹ̀mí ò tún jáde tó retí pé ayé ẹ̀yàn mọ̀ kéwọ́ ẹ jáde, ìmọ̀nú ẹ jáde, ẹ sọ̀rọ̀ fún ẹ pé máa wọ́n mú síbáàg, wọ́n mú síbáàg, wọ́n mú sí ṣé wọ́n mú síbáàg ní àrọ̀bíyà tó fúnṣá ni àbí sọ báàgà? Ìyá aláró, ìyá tí ń taró, ìyá tí ń taró, ṣé sọ báàgà, sọ báàgà ní ọ̀jẹ̀ ni àbí wọ́n mú síbáàg? Tí wọ́n lè ṣe torí pé nínú àwọn hírífà, àwọn sẹ́tì yẹn máa ṣe, àwọn tó máa ta oúnjẹ, àwọn tó máa ta aṣọ, àwọn tó máa ta àárọ̀, àwọn tó máa ta nǹkan kọ́lọ̀, àwọn tó máa ta nǹkan machine, bọ́ọ̀ ni lágbáwá ṣe máa gbé ṣíṣe rẹ̀ wá? Àwọn tó máa ṣe sáà ni gbé yá nísìbà wá, sáà ni gbé kinní wá, wọ́n wà á ṣàlàyé fún yín. Ṣé umusibad ní ọ̀dà Nìkẹ́ kọ́ wá ni ní òun wà ní tíra gangan pé tí àkàmọ́ ń pè ní umusibad, ìyá aláró, tó ní àrọ̀bíyà tó fúnṣà, àrọ̀bíyà tó fúnṣà ni àbí sọ báàgà? Ìtọ́ kí gbogbo àwọn ọmọkẹ́wọ́ máa ṣe nìyẹn. Kése ẹ̀ka máa jà bí àwọn gbé challenge ni. Ibẹ̀ náà wọ́n ti wá mọ̀ pé a umusibagi lọ o, a kọ̀ lọ o, sọ̀báàgà lọ́lọ́, sọ̀báàgà tù, sọ̀báàgà obìnrin tí ń taaró, torí àti mọ̀ pé sọ̀báàgù ọkùnrin tí ń taaró.
Ẹgbẹ́ wa ní aláwọ̀sí mubalaga fa'al sọ̀báàg aláró sọ̀báàgàtù táyẹ táà kíni táà fàárìkọ̀, táà fàárìkọ̀ bayna al-mu'annas wal muzakkar. Ẹ ti mọ̀ pé ìyá aláró, aláró náà ní jẹun. Ṣé Umu Sibag, Umu Sibag, ẹ tún wo translation Umu Sibag. Ṣé Umu Sibag ìyá tó ní aró ni àbí ìyá aláró àbí kí ni? Ẹ wo tẹ́jámà, ẹ sì wo tẹ̀rkì ibẹ̀ láti mọ̀ pé ṣé àròbíyàtò fúnṣẹ́ ni ibi òun wánu ni. Ẹ ò Sheikh Abdul Fattah Yasin àfàgbà zada Allahu rahmatan, bí ọ̀gá mi ọba ṣe dìrásà tíra tó bá ṣe lẹ́gbù tíra láti bí òun wánu ní kitab ní ó ti bẹ̀rẹ̀, wọ́n wá wọnú gbogbo ìpọnú ẹ̀. Ọ̀gá la yugadiru saghiratan wala kabira. Ṣé ká ọ̀gá mi kò ní fi kankan lẹ́nu lásù tọ́gà mi ò ní àtà pẹ̀lú wọn. Sáré àwọn mo wá rí àwọn ọmọ dìráfù tó pọ̀ lọ́dọ̀ wọn. Níbi ọ̀gá mi ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan sọ pé ọ sọ pé bàbá Mudiru Markaz ó ní ọ̀rọ̀ ó kó àwọn wọ́ọ̀dù Mudiru jọ, wọ́n sọ pé ọ̀kan wà sọ̀híù, ọ̀kan wà kátọ̀, ọ̀kọ̀jọ bọ́ọ̀lù ṣe ṣe sọ́ngbà ọ̀nà ọlọ́kan wà sọ̀hí lárúbá, eléyìí da, eléyìí ọ̀dà. Ọ̀gá mi wọ́n sọ pé àwọn àlọ́ lè katira ìwọ́ tó fẹ́ tọ́ ẹnìkan ṣe sọ̀híhù lọ̀rọ̀ téèyàn bá sọ, ọmọ gbọ́ sọ̀hí, hadísù sọ̀hí ọ̀rọ̀ téèyàn bá sọ, ṣùgbọ́n tó bá ti lè kọ́ ní kálàm sọ̀wọ́ àgùlówì ọ̀fẹ́ tọ́ ẹnìkan ṣe wọ́n. Ṣé àbàtà yà sí máa ṣe lẹ́gbùn kìíní yẹn láti bínú afáà kan tó sọ ọpẹ́ kìíní kan ní Umdatul Mu'in, ó fẹ́ àtàkì Sheikh Fattah Yasin lẹ́rí tíra tí ẹnìyẹn ṣe, ẹnìyẹn ṣe tíra ó fi, ẹnìyẹn ṣe tíra ó fi àtàkì àfáwà Yahya Al-Fulani lẹ́dọ̀ ọ̀rọ̀ Ramadan náà ní ṣẹlẹ̀ ńgbà yẹn. Àfáà Sheikh Fattah Yasin wá jáde fún ẹni pẹ̀lú kéwù ọmọ kéwù, ẹni wọ́n fẹ́ fún àfọ́, ẹni yẹn fẹ́ fún àfáà Yasin mi lẹ́sìn ọwọ́ pé ọkọ̀ tíra wọn ní Umdatul Mu'in liman kana fi dalalin mubin. Umdatul Mu'in, ọ̀pá ìrànlọ́wọ́ rèé, liman kana fi dalalin mubin, fún ẹni tó ṣe kí ni o, tó wà lójú ọ̀nà àánú. Ibi òun wà nù lọ́gá mi ti fẹ́ mú padà wípé à ẹni tó wà lánù, tó wà nù gbó tó ti sọnù, ṣé ọ̀pá agilọ́ wàá gbé fún kọ́fẹ̀yìntì tó gbé inú gbó náà ló kù sí? Nítorí ẹ̀kọ́ sọ ní al-murshidul mu'in liman kana fi dalalin mubin. Ẹ tó bá wà nù dọ̀là ìrìṣàdù ló nídìí al-murshidul mu'in liman kana fi dalalin mubin. Ó gbogbo ọ̀rọ̀ asọ̀rọ̀ sí sẹ́mi àmọ́ wá jà máa bú ẹni àbábọ́lọ̀ sí àbàtà yà sí ìmọ̀ lọ́gá mi ó proof, ìmọ̀ lọ́gá mi ó proof. Ọ̀pọ̀lọ́ bẹ́ẹ̀ ti ń bẹ ẹnìkan náà tó kọ tírà kan, kí ló ṣe pé náà? Ó fẹ́ lo, ó fẹ́ ṣe tí bá sọ ayé al-Qur'ani wa qul ja'a al-haqqu wa zahaqa al-batil inna al-batila, ó ní musara'at al-batil, musara'at al-batil, al-musara'a bayna al-batil wal-haqq ló fi gbé tíra wọn. Ṣé àbàtà yà sí ní al-musara'a ìjà yóò máa ṣe láàrin irú àtòtọ́. Alákọ̀ọ́kọ́ ni pé nítorí kọ́kọ́ sọ bá ṣe fẹ́ lòun kọ́kọ́ ní al-musara'a bayna al-haqqi wal-batil. Èyí tó bá ju àwọn ọlọ́kọ̀ kọ́kọ́ dámà takọ́ taqdimul aqwa, taqdimul aqwa ala al-ad'af. Èyí tó bá wọ́wọ́ ọmọ pé a kò wúwo ju bọ́ọ̀tì lọ, ọ̀ wá sọ pé al-musara'a bayna al-batili wal-haqqi, wọ́n ní al-musara'a bayna al-haqqi wal-batil. Kí sọ̀rọ̀ ọjà ilẹ̀ náà ni ó musibad, ìyá tó ní aró ni, ṣé ìyá tó ní aró ni àbí ìyá aláró àbí asọ̀bàgà? Ìtàyẹ kíkà kó mọ wádìí lọ́nu ibẹ̀ náà ti discover pé ó musibagi lọ o, a kò lọ o, sọ̀bàgà tó lọ ẹ̀kọ́ àlọ́. Ṣé ibiṣẹ́ ẹni tí ń taró, ẹni tí ń taró ní àròbíyà tó fọ́sà pẹ̀lú sọ́ọ̀fù tó ké pẹ̀lú ẹni tí ń taró, ẹni tí ń ta aró tó ní aró lọ́wọ́, ṣé nínú sọ́ọ̀fù rẹ̀ ó musibagi náà jẹ́ ni àbí sọ̀bàgà, sọ̀bàgà tù? Ibi wọn wà lọ lẹ́tì dìmáàtù sẹ́bọ̀ tó bá yẹ pé ọba lọ, tí ọba lọ ibi òun wà lẹ́tì gbé. Kì í sọ̀rọ̀ ẹ bàbá ibú ebú bàbá ti wù kálukú kó pìrìsẹ́ǹtì ọ̀rọ̀. Bàbá ti ṣe kíni o, bàbá ti wù kálukú ní kó ṣe kíni o, kó pìrìsẹ́ǹtì ọ̀rọ̀. Ah, Nẹ́tù máa pọ̀ fún bá ní máa ṣe fídíò lọ́kàn gùn ni níbi ẹnìkan tó náà fẹ́ ṣe fáàrí pé tóun bá táwọn bá àwọn nǹkan bẹ táwọn bá gba ìdààmú tó bá fi ìdà sáàyàn, yóò sì yẹtùrù náà dùnmà, yóò sì máa ká ẹ̀jẹ̀. Ẹnìkan náà ìdá rẹ̀ wàá múnú, yóò sì máa kọ̀tọ́ra, yóò sì máa kán. Ó yẹ kó máa sàn ni, ó yẹ kó máa sàn, kó yẹ pé agbọ́ wọn gbèsè tó à kò yẹ kó máa kán, ó yẹ kẹjọ máa sàn. Láfù náà wọ́n fi ṣe nẹ́kùn láfù láfù ni wọ́n sọ pé bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ nìkan àwọn míì bẹ́ẹ̀ tó pé wọ́n lọ lé kéwú, wọ́n lọ lé kéwú. À bóòlù jẹ́ wọ́n kéwú lé, wọ́n jòkó, wọ́n kéwú lé, wọ́ọ̀dù lé ń bẹ lọ́dọ̀ wọn, ìmọ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Kọ́dà wọ́n lè mọ tọ́ ọmọ nínú àwọn wọ́ọ̀dù. Ìwọ́ wa fi ọ̀làjú pé mọ́dásà ní sọ míyà níwọ́ lọ ilé kéwú ọlọ́làjú lọ, ọ wà farabalẹ̀ gbé wọn jòkó, ọ wà gbé wọn rìn, wọ́n sọ ti mẹ́lọ́ wọn lẹ̀ kó lè ṣàlàyé ẹ̀. Bí a bá tún sọ̀rọ̀ àtànásùbù wọ tàdáwù, tànásùbù alfas àti uslubu istikdam alfas, bó wọ́n ṣe ń lo word, wọ́n mọ̀ gbẹ́rì wọnú Quran, wọ́n mọ̀ gbé wọnú hadith, wọ́n sọ̀tọ̀ wọn lẹ̀. Àgẹ́sọ́pọ̀ àwọn ẹ̀kọ́ díjà irú challenge wọn, èmi gbádùn rẹ̀ púpọ̀, mo gbádùn rẹ̀. Ẹ̀wòjọ́ kan bó ṣe jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ láàrin ọmọ ìyá méjì nígbà tá a fi ń fọ̀rọ̀ kan pẹ̀lú àfa Adéwọ̀lú, pẹ̀lú kí à ń fọ̀rọ̀ kan gbà wọn inú ilé sínú ilé, ọmọ ilé sẹ́nu. Ẹ gbọ́ pé ìtẹ́ni máa fẹ́ rèé, ẹ sọ̀rọ̀ mọ̀, ẹ sọ̀rọ̀ mọ̀, ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ̀, kì í sọ̀rọ̀ erigbú ni àbúntẹ̀míyà àpàyàn ni kí nígbà kan, ẹ sọ̀rọ̀ mọ̀. Ibẹ̀ Professor Kakuri wọn sọ jọ́nà pé kọ́dà àtìkínà àtìkejì lórí ọ̀rọ̀ kí ló bí ọ̀rọ̀ ń gbà wọn náà. Ṣé ìsẹ̀yìndùn ní ǹdọ́ àbúmọ̀lùkà sí òfùdí kàrú yìí ó rí kẹ́lọ́sà bí ọ̀rọ̀ ń gbà wọn. Professor Kakuri ni ahẹ́n tẹ́ à ń fẹ́ ni kún gbé tíra wá, ẹsẹ̀ gbé tíra wá, gbé tíra wá, káwá farabalẹ̀ wá wò. Ọ̀gá ni wàhálà mo nídìí àti gbọ̀n ẹ̀ méjì ní nǹkan. Ó bá ṣe jẹ́ pé mo bá kápá owó múra bí àjì ní ìbá tó fún ẹ̀ méjì. Níta ń fẹ́ nu irú ẹ̀ náà ní tábàrà bíbù ṣe, tábàrà bíbù ṣe náà dáa. Yóò wá gbéra ká ìkíni jí pé irú tó àfa làbíbù lèmi náà àwọn náà fẹ́ ní lọ́dọ̀ tiwa náà. Ẹ̀kejì, àwọn kan ti ṣe báṣọ wọn ti gbé pé sáramu náà ní tiwọn náà gẹ́gẹ́ bí àdàbí àti ní tiwọn tá à ń fẹ́ nù lákàyọ̀ wọn yóò máa mú. Ẹ̀kẹta, ìwọ tó bá mọ náà wọn náà jáde pé ọ ẹja wọnú náà tíra yìí gangan, àṣẹ tí ìrí tíra, ẹja wo òun wá, ẹja wo òun wá, kí ni ó kọ́ tó sọ tíra yìí gan sọ lọkọ̀ lọ ibi ẹ̀ ti máa gbé jáde nìyẹn. Ìmọ̀ ní kẹ́ sọ̀rọ̀ ọjà tó ń bá bú ebu wọ́n bú ọ padà, wọ́n bá yẹ̀yẹ́ yẹn wọ́n yẹ̀yẹ́ rẹ̀ kadà, wọ́n bẹ kàn yẹn lábùkù wọ́n kàn wọ́n lápá agbátá níbi ni ìzára ètò mọ́ni mutakabiri tẹ̀bí ẹ̀ lọ́n gbàràgà kan ẹsẹ̀ gbéraga sọ̀n náà ìtumọ̀ pé ọba ti àmọ́ ọ̀rọ̀ kéwù la fẹ́ sọ, ìkọ̀ yẹ kó dìjà, kọ̀ yẹ kó débi tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ làákàyè la bá ń sọ, kọ̀ yẹ kó dìjà o. Òun èmi ò rò bí èèyàn ó dìjà, Ọlọ́run ní ba làákàyè gbogbo wa jẹ́. Nítẹ̀mí rí bẹ́ẹ̀ ni ẹ o, challenge ni kálukú náà tají kí làákàyè ọmọ kéwù náà máa sùn. Àfa àwọn àgbà bàbá alágége, àwọn ni wọ́n máa sábà ṣe kínní jù pẹ̀lú mọ̀ pé ẹja sí làákàyè kéde pé àwọn fi ń sọ challenge, àwọn kan sọ pé àtúnrí báṣù mi, àtúnṣe tìṣáàfù mi, àtúnrò mi o, ẹja tó sọ ẹ̀mí lè bó ti yẹ yín bí làákàyè tí ń ti mọ̀nù. Ẹlòmíì sì understand ni pé ẹja sọ̀rọ̀, ẹlòmíì ò gbé ẹja sọ̀rọ̀, ẹja náà wádìí ni, ẹja náà lè katira Bukhari, ẹja lè ṣe kínní irú ẹ̀ náà làbá làbíbù náà gbé wa. Kò yẹ kó dìjà, kò yẹ kó dìjà, kò yẹ kó dìjà. Challenge ni ọ̀dà kúmọ̀ ti challenge kálukú ọ̀dà ìwọ náà wá jáde, jẹ́mi náà gbé làákàyè kalẹ̀, jẹ́ nǹkan kan kalẹ̀ bẹ́ẹ̀, jẹ́mi náà ní nǹkan bẹ́ẹ̀. Àmọ́ tó dáa jù kan tí ó wúlò nǹkan ọ̀rọ̀ ẹ̀sìn, kan tó dáa jù kan táwọn yóò wúlò tí wọ́n sàǹfààní bẹ́ẹ̀, kan tó dáa jù òun kọ́ kan táwọn yóò rí gbé lọ akẹ́dẹ́ tí wọ́n fi lè gba ipò. Wọ́n pìtàn wọn náà síbẹ̀, wọ́n náà máa kà á, àwọn ọmọ rẹ̀ náà máa kà á, inú rẹ̀ máa dùn lẹ́yìn ọ̀la. Kí kọ́ kàn á kúrò kó sójú wọn máa kọ àwọn wọn máa kó àwọn wọ́ọ̀dù kan wọ́n rọ́bìṣì ẹ̀ papọ̀ mọ́ àwọn ọmọ rẹ̀ ni. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.